Hello guys. Welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood actor, Afeez Owo, was found resting on his soft sofa in his living room when his wife, Mide Martin, stormed in so emotional and started accusing him of not sticking to his promise to her based on the vow he made to her on the day of their wedding. It was later revealed that what they were talking about is in relation to their latest movie online, which is titled Alhaja Mọdinah. Have you watched the movie yet? Do you enjoy it? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video to the end.
Pọ̀sí, Pọ̀sí, ah, hey, ayé mi o, Pọ̀sí, ṣé màá ṣe jọ sọ́rẹ̀? Lọ ṣé àdéhùn tó wà láàrin èmi àti yín rẹ̀? Táàdé tí jọ sọ yín pé tójú bá yọjú kóhùn má yẹ̀ wò. Ṣé ìwọ àdéhùn tẹ bá mi ṣe ní ṣe promise tẹ ṣe fún mi lẹ́rẹ́, Pọ̀sí?
Ẹ promise, ọjọ́ wo ni mo yà àdéhùn pé mi ò fẹ́ mọ́?
Ẹ ti yí àdéhùn báyìí báyìí.
Ẹ ó ní mi fẹ́ mọ́.
Pé àdéhùn ẹ̀fẹ́ mi kọ́ ni mo bá yín sọ. Nǹkan tí mo bá yín sọ ni pé ẹ sọ wípé Alájà Mọ̀dínà wípé tó bá ti di 4 o'clock, ó máa bẹ̀rẹ̀ sí máa ṣú ẹ̀ lórí Ògìdán TV. And this is 5 o'clock, wọ́n ti bẹ̀rẹ̀ sí máa ṣú Alájà Mọ̀dínà.
Calm down, baby. Èmi mo ṣe mistake o. Aláwọn tó wà l'abroad náà pè mí pé kó lè kárí everybody, káwọn lè wo ní Nàìjíríà, l'Amẹ́ríkà, ní Canada, ní UK, káwọn lè wo papọ̀. Kí n shift ẹ̀ sí 5:30. Ṣé 5:30 ti lò ní?
Irọ́, 2:30 ló fẹ́ lù.
Ó wá di 2:30 fẹ́ lù.
Ẹ stop ẹ̀ jàre. 5:30 ti lù, Pọ́sí.
Báyìí.
5:30 ti lù. Wọ́n lè tí máa ṣe Alájà Mọ̀dínà.
Àjọ kẹfì mẹ́lọ ti ń ṣó yìí, má pariwo mú rí, má gbẹ̀mí lẹ́nu. Má gbẹ̀mí lẹ́nu.
Torí látìgbà tó ti di pé ẹ̀yin kan ló kù pẹ̀lú wa, láti ti kú.
Alájà Mọ̀dínà rẹ̀, Alájà Mọ̀dínà rẹ̀, ó yá, kí ló máa ṣe é sìn? Kí ló máa ṣe? Mo bí.
You know I love you.
Ṣé mi ẹ̀ gèrè?
Anyway, ẹ ṣáà ṣàlàyé fún wọn.
Anyway, ẹ̀yin tiwa nílé lóko lọ́nà odò lẹ́yìn òde, Alájà Mọ̀dínà is showing on
Ògìdán TV.
Better.
Hey, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin fans mi, ẹ̀yin tèmi nílé lóko, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, Alájà Mọ̀dínà, my latest movie, is showing right now on Ògìdán TV YouTube channel. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin nìkan náà ni mo ní o. Ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń gbà mí. Ẹ̀yin la bí amọ̀ ayé tẹ máa ń gbà mí, tẹ máa ń bá mi wo gbogbo nǹkan tí mò ń ṣe. Ẹ̀yin ilẹ̀ ń tì mí lẹ́yìn, tẹ́ ẹ̀ jẹ́ kójú tì mí. Alájà Mọ̀dínà, please go and watch.
Ẹ Àyà kọ́.
Àyà ni.
Ẹ wo, ẹ lọ wo Alájà Mọ̀dínà tó ń rẹ̀, ó dùn gan.
Ẹ wo, ẹ wo,
Ẹ máa like ẹ, ẹ máa like ẹ, ẹ máa like ẹ.
Àmín o, àmín, àmín, àmín.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.